Iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, à tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin lékan. Bí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í pẹ́ lọ́wọ́? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apá lará, ìgúnpá niyèkan. Báyé bá ń fẹ́ ọ lónìí, bí a bá lówó lọ́wọ́, ayé ó máa fẹ́ ọ lọ́la. Tàbí kó wà nípò àtàtà, ayé á máa yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kó dẹni tí ń rágó, ayé á máa yínmú sí ọ. Ẹ̀kọ́ sì ń sọ ní dọ̀gá. Múra kí o kọ́ dáradára. Bí o sì rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń fẹ̀kọ́ ṣẹ̀rìnrín, dákun má farawé wọn. Ìyà ń bẹ fọ́mọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ.